Ògún máa sọ pé ọlọ́yẹ̀ o, àrùmọ̀ gẹ́gẹ́gẹ́ tínú àwọn kébé. Ọlọ́yẹ̀ o, ọlọ́yẹ̀ tó gba nínú ọmọ kélébé. Kò sọ́nà láti gbàgbé.
Ìbàrú bàbá tó bí ìyẹn lọ́wọ́.
Ìbàrú ọmọ ìjọ́dún gbẹ̀yìn ìyá àbàrúkú ìbàrú sọ fún ìbàrú sọ fún kò lè gbà wẹ̀ kò tó gbẹ̀gìrì ló fọ́ bàrú ilé nínú ilé bàbá tó bí ọlọ́mọ lẹ́kọ́ lérí ẹnu bàrú bàtà lọ́fà tí ọ̀gá kú tọ́ba níjà 16 wọn mórí wọlé bí iṣu lórí èrò tèmi àgbẹ̀nìyí bẹ́ẹ̀ kú ọ̀bà kẹ́ ẹ̀yà dúró.
Ojú ọ̀rọ̀, ojú ọ̀rọ̀, ojú ọ̀rọ̀, ojú ọ̀rọ̀ ni ò jẹ́, ojú ọ̀rọ̀ ni ò jẹ́ lékè omi lé bàbá tó bí ọlọ́mọ. Máa dán o, gbogbo ládéládé tí bẹ́ẹ̀ kálẹ̀ gbogbo yín pátápátá.
Ẹ ṣe kábíyèsí fún gbogbo orí adé pátápátá. Ṣèyí ọmọ Mákindé. Akẹ́kílẹ́kùn. Òkú dẹ̀dẹ̀ dẹrùdẹrù. Onílé àyàló. Abilékọ tó ń jẹ. Mákindé béèrè lọ́wọ́ àlejò pé kò ti wá kó tó ní kọ́ máa jẹun lọ. Ṣèyí Mákindé ṣe bẹ́ẹ̀ ni gómìnà làwọn ẹ wò gbòòrò wò bó ṣe rí o. Ẹ wò gbòòrò wò bó ṣe rí o. Jásí kòtò jásí kékeré kò sínú ìjọba Ṣèyí ọmọ Mákindé. Ṣèyí ṣèjọba tán o. Ó ní tolórí kẹ̀kẹ́ mú nílé Ọ̀yọ́ nìkan máa gbádùn àwọn Ṣèyí ọmọ Mákindé orí rẹ̀ ò ní burú láyé. Ṣèyí ọmọ Mákindé o. Ó bò tí ọmọ ara tu ẹ̀ ní ètò. Òjé ṣe bẹ́ẹ̀ tiẹ̀ lẹ́ẹ̀ní gàjà mọ́. Ọmọ apájá fún ẹ láwọ̀ jẹ. Ọmọ abúlé abẹ́kú wọ́n ti wọ́n ti.
Olóòjẹ́ o. Pẹ̀sẹ̀ ẹ̀dá ọmọ àpàjá fún ara ọ̀jẹ̀ tó ń pẹ̀lú olóòjẹ́ ọmọ ọ̀rọ̀ ti wẹ̀ bí òjò. Ọmọ ẹsẹ̀ kú mọ̀ sẹ́sẹ́, wọ́n kì bàbá tó bí ìyẹn lọ́mọ. Òjò ọmọ búnibúni, bẹ̀ẹ́ bú wọ́n ti wọ́n ti. Ọmọ ríni ríni, bẹ̀rí bú ẹ̀kẹ́ bú ẹ̀kẹ́. Ọmọ tóní tóní, ìjọba ìmọ̀
Your Excellencies, distinguished and eminent personalities, our royal fathers, we'll proceed with today's event.
Láti pápá ìṣeré.